Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà gbọ́ ẹ̀ bìlà. Al-Iyamoye TV Radio, Ọlọ́run ló dé wa ládé.
Ó ń ṣẹ́wẹ́lẹ́, ó ń kúrìrì. Ìkànnì Al-Iyamoye TV Radio eléyìí tún yàtọ̀.
Ẹgbà ẹgbàjọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn níkànnì Àlìyámọ̀yé TV Radio látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Ńlá kọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbé wọn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbé wọn kiri. Akéde pé kọ́lẹ̀ tóbi ní àmọ́ kò lóhun agogo lẹ́nu. Kékeré báyìí láta máa ń kéré, máa ní kò ṣe fi bọ́jú. Kékeré báyìí sì lábẹ́rẹ́ ń kéré. Wọ́n máa ní kò ṣe mímí fàdíyẹ. Ìbò ló ń pè ní ìkànnì Àlìyámúyẹ TV and Radio, the voice of the voiceless, number 9 labalẹ̀ sí Yẹsọ́lá Orchestra lẹ́yìn láàárọ̀ House of Central Mosque, lábẹ́láwọ̀ lábẹ́òkúta. Ìbílẹ̀ àti ń dábẹ́ ẹjọ́ ẹlẹ́jà ti ń rọ̀ bí òwe. Èní ọjọ́ Monday, ọjọ́ Ajé, ọjọ́ kejì ní nínú oṣù kẹwàá ọdún 2023. A máa sí oṣù tuntun yìí ní o lágbára Ọlọ́run Ọba. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ oṣù yìí ní ó láǹfà láti máa lò jáde burú àgbà ńlá yìí. Ní ọjọ́ Ajé, ọjọ́ Monday, lágbára Ọlọ́run Ọba, a máa nájẹ́ lọ́wọ́ ní àní lọ́rùn ní burú àgbà ńlá yìí. Tí n bá wá ṣe ń gbá sí yín lára, ẹ̀jẹ̀ wọn gbá lára yín gẹ́gẹ́ bí ọmọ pátákọ́tọ́kọ́ ni kẹ́ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, kó sì máa bá yín lára mọ́ gẹ́gẹ́ bí ọmọ Olúbàdàn ẹ̀gùn ìkádógòkè gẹ́gẹ́ bí ọmọ lókèlè. Ọlọ́run bá wa bùkún fún orílẹ̀ ọba tèmi Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Ọlọ́run bá wa bùkún fún ìkànnì Àlìyámọ́yé TV and Radio, àwọn aláṣẹ àtòlùdarí iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio náà. Ọlọ́run bá wa bùkún fún wọn. Èyí bò jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe yàn, tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Gbogbo ẹ̀yin tẹ̀ fẹ́ wà dundun ẹ tẹ́ ń wà lórí Facebook àtòrí YouTube yẹn, lágbára Ọlọ́run Ọba, ẹ̀ ní pasán, ẹ̀ ní gbòkó, ẹ̀ ní bá ọgbọ́n làyẹn ṣe bùtí òfin. Ọlọ́run sì bá wa bùkún gbogbo òṣìṣẹ́ ní iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Láàárọ̀ tòní, ẹ jẹ́ ká gbẹ́rọ wa débẹ̀, ká gbẹ́rọ wa tìràbáyé inú ìròyìn eré ìdárayá lédè Yorùbá pọ́nbélé tiwantiwa ní o. Láàárọ̀ tòní, àkọ́ni máa ń débẹ̀, òun ni mí fìdá mi láàárọ̀ yìí tí máa láǹfààní yóò gbé mi tìràbáyé. Òun àti Riscot fún mi láyọ̀, wọn jọ máa ṣọdún mọ́ wa láàárọ̀ tòní ní combination tó gbogbo àgbáńlá yìí ni. Ẹ wo orúkọ wọn báyìí ní ìjánu ọmọ Ṣòwòlé Mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sports. Ẹ̀dí agbẹ́rẹ́ wa débẹ̀, ká gbẹ́rẹ́ wa tùràbáyé. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ká pàtí lẹ́kọ̀ọ́ láti àárín gbùngbùn Nàìjíríà. Ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpòyàkọ́, mi ò sì fẹ́ sọ lẹ́nu kí wọ́n máa sọ àpòyàkọ́. Mo fi máa mọ́wé mi láàárọ̀ tòní láti ní ìdíje líìgì àgbọ̀jẹ̀ Nàìjíríà, Nigeria Premier Football League, Nigeria Premier Football League láyà jẹta ló máa láǹfà láti máa gbìnàyà gẹ́gẹ́ bá a ṣe kọ̀wé ẹ̀. Àwọn ọ̀fẹsẹ̀wọnsẹ̀ yóò lákàkì ìyẹn láyà jẹta ní ibi tí kọ́mọ́lọ́ Shooting Stars ìlú Ìbàdàn, ìyẹn 3SC, àwọn àti ikọ̀ Plateau United, àmẹ́yò 2-1 òun ní ikọ̀ Shooting Star lọ́fìnà ikọ̀ Plateau United pápá ṣeré wọn lẹ́kọ̀ọ́ Salami ìyẹn láyà jẹta. Ìwárí ikọ̀ Bayelsa United àti ikọ̀ Akwa United, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kódà ó lè ju àpáta Olúmọ lọ, àmì ayò 5-3 òun ní ikọ̀ Bayelsa United ló fi nu ẹgbẹ́ pẹ̀lú Akwa United. Tẹ̀wárí ikọ̀ pẹ̀lú Abia Warriors òun àti ikọ̀ Niger Tornadoes, 1-0 ní Abia Warriors ní ọkọ̀ Niger Tornadoes. Tẹ̀wárí ikọ̀ Atlant FC tìlú Òwèrè àti ikọ̀ Lobi Star, àmì ayò 2-2 òun ni wọ́n gbá. Ṣẹ̀wárí kí wọ́n lọ Sunshine Star, Sunshine Star ìyẹn tìlú Àkúrẹ́, àwọn àti kí wọ́n lọ Kano Pillars, wọ́n jọ láǹfààní láti máa kojú ara wọn ibi tí ikọ̀ Sunshine Star ó ti náwó lọ Kano Pillars 1-0. Ṣẹ̀wárí ikọ̀ Enugu Rangers àwọn àti ikọ̀ Doma United, Doma wọ́n máa forí kó ya ni o lọ́wọ́ ikọ̀ wọ́n lọ Enugu Rangers, 2-1 ní Enugu Rangers láǹfààní láti máa náwó lọ Doma United. Ṣẹ̀wárí ikọ̀ Katsina United òun náà jókòó mọ́lé ni. Ẹ mọ̀ pé ikọ̀ Katsina United wọ́n ṣẹ̀ gbéra pa wá sí nílùú ìgbàlódé Nàìjíríà ni wọ́n na ikọ̀ wọ́n lọ Kwara United, àmì ayò 1-0 ni wọ́n fi ṣàgbà fún ikọ̀ Kwara United láyà àtijẹ́sà. Ṣẹwárí láyà tèmi yóò tún máa tẹ̀síwájú nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Sporting Lagos, ikọ̀ Sporting Lagos àti ikọ̀ Gombe United yóò máa kojú ara wọn ní dédé aago 4 ní pápá.
Àṣekè Mọ́bọ́lájí Johnson Arena ní agbègbè Oníkan nílùú Èkó ní ikọ̀ gbẹ́bọ́ọ̀lù Sporting Lagos àti ikọ̀ Gombe United wọ́n ti máa kojú ara wọn ìyẹn lọ́sàn-án tòní dédé aago 4. Ṣẹ̀wárí àtẹ̀mọ́tàsé kan ó máa fi tán bọ́lẹ̀ láyà àjẹta inú league ọjọ́ Nàìjíríà. Bẹ́ẹ̀ bá gbé dìde, ẹjẹ́ agbèdè náà ó tiwantiwa ní tiwantiwa òní league ọjọ́ Nàìjíríà. Ẹjẹ́ tí máa láǹfà láti máa gbé sókè ká máa gbé lárugẹ. Ẹni tó fi tán balẹ̀ nígbà tí kọ́kọ́ Bayelsa United eléyìí tí wọ́n láǹfààní láti máa kojú bọ́ọ̀lù Akwa United. Ta ló fi tán balẹ̀? Robert Mizo. Robert Mizo, góò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní Robert Mizo gbá wọlé, ìyẹn tó lóyìnbó mọ̀ sí hat-trick. Òní Robert Mizo òun ló gbá wọlé nígbà tí kọ́kọ́ lọ Bayelsa United eléyìí tí wọ́n láǹfààní láti máa fi ẹjọ́ pé bọ́ọ̀lù Akwa United ní àmàyò 5-3. Ṣẹ̀wárí Robert Mizo yìí ní sáà tó lọ, góò mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ló mì sáwọn ìyẹn fún ikọ̀ lọ Bayelsa United. Òun túmọ̀ sí pé ibi tó fi àdàgbẹ́ ètò wọ̀ sí sáà tó lọ, òun ló ti mú ní sáà táwa yìí. Robert Mizo ó fi tẹ̀ balẹ̀ inú lẹ́kọ̀ọ́ Nàìjíríà ní sáà táwa yìí. Ní ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́, Robert Mizo ló kọ́ mi hat-trick tó lóyìnbó mọ̀ sí hat-trick, góò mẹ́ta, ìyẹn hat-trick dondo nígboro àgbáńláyé. Lásìbẹ̀ pàápàá, ó máa dín ní ikọ̀ Gombe United. Ikọ̀ Gombe United wọ́n ti gbé agbára ní gbogbo wọlé, ìyẹn defensive midfielder, ìyẹn Lẹ́gbàrà. Lẹ́gbàrà ó ti darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Gombe United láti inú ikọ̀ agbábọ́ọ̀lù tó jẹ́ pé ó ti kópa fún ikọ̀ bọ́ọ̀lù MFM rí nígboro àgbáńláyé. Àmọ́ ní sáà tó lọ, inú ikọ̀ Lobi Stars ló ti láǹfààní láti máa kópa. Ẹ wò ó, káàkó sẹ́wà yìí, ikọ̀ bọ́ọ̀lù Gombe United wọ́n ti kéde Bari Lẹ́gbàrà ipò ti darapọ̀ mọ́ ikọ̀ Gombe United, ìyẹn pẹ̀lú àdéhùn ọdún kan dondo. Àwọn alẹ́sẹ̀ lé ní òde ní nígbà tí ikọ̀ Gombe United tó máa ń kojú ikọ̀ Sporting Lagos nílùú Èkó pápá ṣeré Mobolaji Johnson Arena. Ó ṣe kẹ́ máa rí, ó yẹ kẹ́ máa rí Bari Lẹ́gbàrà, kẹ́ máa rí lórí pápá, ìyẹn fún ikọ̀ Gombe United tó máa ń kojú ikọ̀ Sporting Lagos. Láti bẹ̀ pápápá, ó máa dé ní ikọ̀ bọ́ọ̀lù Shooting Stars ìlú Ìbàdàn. Ikọ̀ Shooting Star, olùkọ́ni fún ikọ̀ Shooting Star, olùkọ́ni Gbẹ̀ngà Ọ̀gángbọ̀tẹ̀, ìyẹn di Oracle, ó máa láǹfààní, ó máa kí wọn agbábọ́ọ̀lù olórí ikọ̀ bọ́ọ̀lù Shooting Star, ó kí wọn, ó lù wọn lọ́gọ̀ ẹnu. Ó ní ìyẹn agbábọ́ọ̀lù mi inú ikọ̀ Shooting Star, ó ní àì ẹ máa ṣe dáadáa, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣe normal normal náà, ẹ ṣe normal láyé àtijẹ́ta nígbà tí ẹ mú ikọ̀ bọ́ọ̀lù Plateau United tẹ̀ àwọn roborobo ní pápá ṣeré Lẹ́kan Sàlámì. Ó náà ń dúpẹ́ ọmọ orí ẹ̀hún mọ̀ lóore èyí pé àwọn agbábọ́ọ̀lù inú kọ́ọ̀lù 3S yẹn Shooting Star tìlú Ìbàdàn, ó ní wọ́n ṣe dáadáa. Ó ní ní sáà tó lọ, ó náà wọ́n ń kojú kùjẹkùjẹ kan ní ohun àkùdé inú kọ́ Shooting Star, nítorí pé ọ̀hún máa ń mi góò sáwọn dáadáa. Ṣẹ̀wárí láyà jẹta nígbà tí kọ́kọ́ Shooting Star àti kọ́ Plateau United wọ́n kojú ara wọn, olùkọ́ni Gbẹ̀ngà Ògúngbọ̀tẹ̀, ìyẹn ọ̀rẹ́kù, ó ní ẹ̀wò ó yà òun lẹ́nu ègbọ́n agbábọ́ọ̀lù wọn ti láǹfààní láti máa jáwé sóbì dáadáa, wọ́n mi góò sáwọn lásìkò tó tó àsìkò tó yẹ. Ó ní ikọ̀ Plateau United àwọn fi ojú wọn máa bọ́ ní kódà ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ó ní kò ṣe pé ó easy bẹ́ẹ̀ náà. Ó ní àmọ́ òun dúpẹ́ lọ́wọ́ agbábọ́ọ̀lù ní kọ́bọ́ọ̀lù Shooting Star kí wọ́n ṣe dáadáa, wọ́n jẹ́ kí iṣẹ́ òun yọ. Ó ní ẹ lólùfẹ́ inú ikọ̀ Shooting Star, ó ní ẹ lọ fi ọkàn yín balẹ̀ ní sáà sáwà yìí, àwọn máa láǹfààní láti máa mi góò sáwọn dáadáa inú àwọn fẹsẹ̀wọnsẹ̀ wọn inú líìgì ọ̀yẹ́ Nàìjíríà. Ó ní ẹ̀yẹ lólùfẹ́ ikọ̀ Shooting Star, ẹ máa jẹun lọ, kò sáwẹ̀, ikọ̀ Shooting Star ti dé. Ó ní kò níbi kankan lọ mọ́. Ó ní iná wọn òǹjọ́ àjọ rẹ̀ yìí mọ́ o, àjọwájú níjó iná ọmọ máa jó lọ nígbò àgbáńláyé. Láti bẹ̀ pàápàá, ó dín ní kọ́lọ̀ Rivers United. Ikọ̀ Rivers United lánàá, ikọ̀ Rivers ṣẹ́rí àsíá Nàìjíríà tó wà lọ́wọ́ ikọ̀ báwọn Rivers United, àsíá yìí máa ń fò lókè lálálá ni, àsíá yẹn níṣẹ́ ní ń fò lókè. Ikọ̀ Rivers United wọ́n máa yanyan, wọ́n ti wọ inú league wọ́n ní CAF Confederation Cup, ìyẹn ikọ̀ Rivers United wọ́n máa láǹfààní láti máa gbá nínú the CAF Confederation Cup ní sáà táwa yìí, ìyẹn ìdíje ẹlẹ́kùnjẹkùn, ìyẹn líìgì ìyẹn ilẹ̀ adúláwọ̀, ìyẹn CAF Confederation Cup. Ikọ̀ Rivers United wọ́n máa ṣe dáadáa. Àwọn ọmọ olùkọ́ni Stanley Ekuma lánàá nígbà tí ikọ̀ Rivers United tí wọ́n kojú Ẹ̀tọ́ Vilante látọ̀dọ̀ Burkina Faso. Ẹ̀wọ̀n pé ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ ìlú ní CAF Confederation Cup ó láǹfààní, ó wáyé láàrin ikọ̀ mẹ́lọ́gbọ́gbọ́ méjèèjì, wọ́n sì láǹfààní láti máa gbá àmì ayò ọ̀mì lọ́gbà, ìyẹn ní first leg lánàá pápá ṣeré Adókè Àmẹ́sì máa ka. Nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Rivers United tí wọ́n kojú ikọ̀ Ẹ̀tọ́ Vilante, wọ́n máa láǹfààní, wọ́n fojú ikọ̀ Ẹ̀tọ́ Vilante, wọ́n fojú wọn kó ata òfin. Kódà àtàrodo ṣọ̀ǹbọ̀ gbogbo ẹ̀ ni wọ́n kó lójú ikọ̀ bọ́ọ̀lù Ẹ̀tọ́ Vilante ìyẹn láyà tànà nígbà tí ikọ̀ wọn tó ń kojú bọ́ọ̀lù Ẹ̀tọ́ Vilante. Tẹ̀wárí àmì ayò 2-0 òun ní ikọ̀ Rivers United ni wọ́n fi láǹfààní àtúmọ̀ ikọ̀ bọ́ọ̀lù Ẹ̀tọ́ Vilante. Tẹ̀wárí lánàá yẹn, ikọ̀ Rivers United wọ́n rí golóòrùn gbàsẹ̀ mẹ́ta, wọn méjì méjì lọ́wọ́ kọ́ rí inú ẹ̀, inú méjì yẹn wọ́n má pàdánù méjèèjì ni o. Nígbà tí golóòrùn gbàsẹ̀ alákọ̀ọ́kọ́, Endurance Edebere, Endurance Ededebiri olólànfààní láti máa gbá olúwo gbàsẹ̀ alákọ̀ọ́kọ́, nígbà tí Aṣọ́lé fún ikọ̀ bọ́ọ̀lù Ẹ̀tọ́ Vigilante, ìyẹn Philip Lapememere, ó láǹfààní láti máa ṣe ìfúgò yẹn o. Ṣẹ̀wárí nígbà ọdún gòló ń gbàṣẹ lẹ́ẹ̀kejì, olùkọ́ni wọn ní kẹ́lẹ́mi lọ́wọ́ penalty yẹn, ìyẹn gòló ń gbàṣẹ ibi tí Farouk Muhammed òun gbà tiẹ̀ ṣe ló gbà lórí ó jí òkun lówó ní bọ́ọ̀lù àgbáńlá yẹn. Ó bá di mélòó, ó di penalty méjì, ìyẹn gòló ń gbàṣẹ méjì. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn, nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Rivers United tí wọ́n ṣetán, ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Ẹ̀tọ́ Vigilante, Alex Oyowa òun ló láǹfààní láti máa mi gún ọlá àkọ́kọ́ sáwọn fún ikọ̀ bọ́ọ̀lù Rivers United ní pápá ṣeré Adókè Amẹ́sì Màkà. Pápá ṣeré bá dùn rúrúrú níbo ó sì jẹ́ pé ó ní kí wọ́n mi gò yẹn sáwọn òun ni àwọn olólùfẹ́ ikọ̀ bọ́ọ̀lù Rivers United wọ́n ti ń kò lórí pápá, wọ́n ti ń lọ pé wọ́n ti bójú àwọn jáde búra gbáńláyé. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn, Alex Owoya ó láǹfààní láti mi gún ọlá àkọ́kọ́ sáwọn, ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Rivers United. Lẹ́yìn ọ̀rẹ́yìn, Alex Oyowa ó tún láǹfààní láti rí gòlú òmẹ̀ gba sẹ̀yẹ penalty, ó tún mí sáwọn, ó bá di àmì ayò 2-0, aggregate ó di 2-0 ní gbòòrò àgbáńláyé. Níbo jẹ́ kí ní first leg yẹn, àmì ayò òdodo ní ikọ̀ Rivers United àti kẹ̀kẹ́ bọ́ọ̀lù Ẹ̀tọ́ Vigilante olólàǹfọ̀ láti máa bá. Lánàá, ikọ̀ Rivers United wọ́n na ikọ̀ Ẹ̀tọ́ Vigilante ní àbáyọ 2-0. Àwọn ọmọ olùkọ́ni Stanley Eguma wọ́n láǹfààní, wọ́n ṣe dáadáa. Ó wá túmọ̀ sí pé ikọ̀ Rivers United wọ́n ti pèrègede lọ sí ìpele tó kàn, ìyẹn group stage ní nígboro àgbáńláyé inú jẹ́ CAF Confederation Cup, ìyẹn nílẹ̀ adúláwọ̀. Ẹ wá wo láwùjọ tá wà yìí, ikọ̀ Rivers United nìkan ọ̀rọ̀ lọ́wọ́ inú ìdíje ẹlẹ́kùnjẹkùn nílẹ̀ adúláwọ̀ tó jẹ́ pé nínú líìgì Nàìjíríà ni wọ́n ti wá. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká lọ sókè òkun, àwọn ká tó máa balẹ̀ sókè òkun. Ẹ jẹ́ ká láǹfààní kádẹ́ka polówó ọjà. Àbá ti dádẹ́ka polówó ọjà, àbá ti dé, a máa gbọ́ ìyìn wa débẹ̀ ìyẹn ló ní bumper to bumper.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó yẹ káàbọ̀ padà láti ẹ̀ka polówó ọjà. Ìdásílẹ̀ polówó tata níkànnì Àlìyámóyé TV and Radio. Ẹ̀yin náà ẹ̀gbọ́n polówó wá fún wa níkànnì Àlìyámóyé TV and Radio. Káfí tiwọn káfí gbé tí ń lárugẹ kẹ́yìn láǹfààní ẹ̀ láti máa dá wa bá wa dòwò pọ̀ ìyẹn níkànnì Àlìyámóyé TV and Radio. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Bóyá láti bẹ̀ pápápá, ó máa dókè òkun ní o lórílẹ̀‐èdè ìtà lóní káwọ́ lọ Napoli. Nínú kọ́ Napoli mo láǹfààní láti máa balẹ̀ sí ẹ̀kọ́ lọ́sẹ̀ tó lọ nínú káwọ́ lọ Napoli àti Victor Osimhen, wàhálà kan ṣẹlẹ̀ láàrin wọn méjèèjì. Nígbò jẹ́ pé níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, nígbà tí kọ́kọ́ lọ Napoli tí wọ́n kojú kọ́kọ́ lọ Bologna nínú Italian Serie A, ibi tí ikọ̀ Napoli ti gol òun gbà sí yẹn penalty, níbi tí Victor Osimhen ọmọ Nàìjíríà tó ti ṣe kí ni penalty yẹn, ó láǹfààní láti máa pàdánù ẹ̀, kò ṣe àmúlò ẹ̀. Ṣẹ̀wárí lẹ́yìn ọ̀rẹ́ ikọ̀ Napoli, wọ́n lọ gbé àwòrán yẹn Victor Osimhen, ìyẹn fídíò ẹ̀, wọ́n lọ gbé sórí TikTok, wọ́n sì fi ń ṣe àwàdà, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ nígboro àgbáńláyé. Ṣẹ̀wárí ẹni tó wà nínú ìṣàkóso àwọn tó máa ń ṣètò ìyẹn social media, ìyẹn ìkànnì ayélujára, ìyẹn ikọ̀ Napoli, àwọn tó wà nínú ìṣàkóso ẹ̀, ẹni tó ẹ̀ẹ́dì wọn gangan, ìyẹn Napoli social media executive lánàá, ó ti kọ̀wé fipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ìyẹn social media executive inú kọ́kọ́lọ́ Napoli. Ta ni mò ń pè ní sẹ́rí ẹni yìí? Alessio Fortino. Alessio Fortino, òun ló kọ̀wé fipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí social media executive inú ikọ̀ Napoli. Ó kọ̀wé yẹn, ó lóun fipò òun sílẹ̀ nítorí pé nǹkan tí wọ́n ṣe ní kọ́kọ́lọ́ Napoli lórí TikTok yẹn, tí wọ́n gbé àwòrán Victor Osimhen àti fídíò ẹ̀ tí wọ́n fẹ́ láǹfààní láti máa fi ṣe ẹni gbòòrò àgbáńláyé, wọ́n fi ń kàṣe kúrò láàkótá wáyé. Ó ti kọ̀wé fipò ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí social media executive inú kọ́kọ́lọ́ Napoli. Tẹ̀wárí inú kọ́ Napoli láyàtà náà, Victor Osimhen má sọ̀rọ̀ jáde o, ó sọ̀rọ̀ jáde. Kí ni Victor Osimhen sọ? Victor Osimhen sọ pé ṣe rí ẹ̀yin olólùfẹ́ ní eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ó láti ọdún 2020 tó ń da àkọ́kọ́ ikọ̀ Napoli, ó ní nílùú Napoli, ó ní wọ́n ń ṣe òun dáadáa o, kódà ọmọ òun bí ọmọ ni. Ó ní gbogbo wọn olólùfẹ́ inú ikọ̀ Napoli, ó ní òun máa ń dùn pẹ̀lú wọn ni, òun sì ní ọ̀rẹ́ tó pọ̀ nínú ikọ̀ Napoli. Ẹ mọ̀ pé ní ọ̀sẹ̀ tó lọ lórí ètò wa, ètò yín, ètò wa Spotlight, mo já ń ṣe lédè lóyìnbó wípé ikọ̀ Napoli ṣe rí lórílẹ̀‐èdè Napoli, ìyẹn lórílẹ̀ Napoli, ìyẹn lórílẹ̀ Ìtàló, tẹ bá fẹ́ wọ ọkọ̀ nílùú Napoli, ẹ bá sọ pé ọ̀rẹ́ Victor Osimhen ní, ẹ bá sì fi àwòrán yín wọn adẹ́yìn tó ń wa ọkọ̀ nínú Napoli, ọmọ aláǹfààní bá gbé ní ọ̀fẹ́ ló máa bá dé, wọn ní gbowó lọ́wọ́ yín. Ó náà ó ní ọ̀rẹ́ tó pọ̀ o, ìyẹn nínú kọ́bọ̀lù Napoli, nínú Napoli, ó náà ó ní ọ̀rẹ́ tó pọ̀. Ó ní ẹ wò ó, ẹ mọ̀ yẹ ká dírájọ ìjú bó ṣe yẹ lọ. Ó ní ẹgbàá bí ẹ, ó ní kò sí ìkọ̀kọ́ bẹ́ẹ̀. Ó tún wá sọ pé òun dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wọ́gbọ́ tòun ká, tí wọ́n dìde tòun náà, ó wípé ikọ̀ Napoli wọn máa fòun ṣe yẹ̀yẹ́ ní gbogbo àgbáńlá yé. Ó ní ẹ wò ó, òun dúpẹ́ lọ́wọ́ yín. Ó ní eré là ń fọmọ ayò ṣe o, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú iṣẹ́ ìrújú wa. Olùkọ́ni ìyẹn tó jẹ́ olùkọ́ni fún ikọ̀ Napoli, ìyẹn olùkọ́ni Rudi Garcia, ó sọ̀rọ̀, ó ní sẹ́rẹ́ Victor Osimhen, òun ló sì máa jẹ́ penalty taker, ẹni tó wá gbólúwò mi gbà sẹ́nu ikọ̀ Napoli. Ó ní òun sì ni ó ní kò ń ṣe ẹlòmíràn mọ́. Ó ní àmọ́ Victor Osimhen ní ò láǹfààní láti máa gbólúwò mi gbà sí ẹ nígbà tí ikọ̀ Napoli kojú kọ Lecce ní àyàjẹta, nígbà tí wọ́n na ikọ̀ bọ́ọ̀lù Lecce ní àmì ayò 0-4. Ó ní Victor Osimhen òun ni ò gbà o. Ó ní àmọ́ Victor Osimhen òun ni first penalty taker nínú ikọ̀ Napoli nígboro àgbáńláyé. Láti bẹ̀ pàápàá, ó di orílẹ̀-èdè Scotland, inú kọ́lọ̀ Glasgow Rangers kò láǹfààní láti máa balẹ̀ sí lánàá. Ikọ̀ Glasgow Rangers, wọ́n ní olùkọ́ni ọ̀wọ́n, wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni Michael Beale. Wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni ìyẹn lánàá lẹ́yìn ìgbà tí olùkọ́ni Michael Beale ó láǹfààní, ó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta nínú ìfẹsẹ̀wọnsẹ̀ méje dondo tí ikọ̀ Glasgow Rangers wọ́n ti gbánú líìgì àgbọ̀jẹ̀ orílẹ̀ Scotland ní sáà táwa yìí. Àwọn oníṣẹ́ rí olùkọ́ni látàrí ayé àjẹta nígbà tí kọ́lọ̀ Glasgow Rangers wọ́n pàdánù nígbà tí wọ́n kojú kọ́lọ̀ Aberdeen, tí wọ́n kojú kọ́lọ̀ Aberdeen, wọ́n lù wọ́n mọ́lé ní àmì ayò 3-1. Òun ní ikọ̀ Aberdeen wọ́n fi láǹfààní láti máa na ikọ̀ bọ́ọ̀lù Glasgow Rangers ní pápá ìṣeré wọn, ìyẹn Ibrox. Ṣẹ́wárí lákòókò táwa yìí, wọ́n ti lé olùkọ́ni Michael Beale lẹ́yìn oṣù 10 eléyìí tí wọ́n ti láǹfààní láti máa gbé iṣẹ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun fún ikọ̀ bọ́ọ̀lù Glasgow Rangers, ìyẹn lórílẹ̀ Scotland. Ṣẹ́wárí lákòókò táwa yìí, ikọ̀ Glasgow Rangers, àmì 7 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi wà lẹ́yìn ikọ̀ bọ́ọ̀lù Celtic nínú ìdíje ìyẹn Scottish Premier League. Láti bí pápá ó di bọ́ọ̀lù AS Roma. Ikọ̀ AS Roma, ṣẹ́rí olùkọ́ni Jose Mourinho ó sọ̀rọ̀ lánàá, ó nígbà tó ń kó ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ Juventus àti ikọ̀ bọ́ọ̀lù Atalanta, ọ̀pẹ́ àmàyò òdòdó lọ́lọ́fà láti máa gbá. Ó ní ẹ wò lánàá yẹn, nígbà tí òun wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, òun rí pé Bremer agbọ́wọ́yìn fún ikọ̀ bọ́ọ̀lù Juventus, ó ló ní ìfarapa. Òun wá wò pé Alex Allegri ó lẹ́wọ̀n láti máa gbé Daniel Rugani. Daniel Rugani ló gbé wọlé. Ó ló ń wo pé ìwọ rí àánú gbà, orí àǹfààní ni, nítorí pé inú ikọ̀ bọ́ọ̀lù AS Roma òun ò kì í rí àǹfààní ìwú yẹn. Ó ní ìwọ wà lucky ni o, ìyẹn ìwọ olùkọ́ni Massimiliano Allegri. Nígbà tí Bremer ní injury, ó lẹ́wọ̀n láti máa gbé Daniel Rugani, ó gbé wọlé. Ẹ wá rí olùkọ́ni Jose Mourinho Gbogbo èyí lẹ́nu màrí màá sọ tẹ́ ń sọ pé òun máa ń ba agbábọ́ọ̀lù, òun máa ń bà wọ́n ní ayé jẹ́, òun máa ń ba kàrí àwọn jẹ́. Ó ní example lélẹ́yìí o. Ẹ á wo example nínú kẹ́wọ́ọ̀lù AS Roma. Wọ́n ní example wo ta ni ẹni tó bá láǹfà láti máa fi hàn pé kò ba ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́? Oníṣẹ́yìn orí Romelu Lukaku ní Romelu Lukaku ó tún mi góò sáwọn lánàá nígbà tí kẹ́wọ́ọ̀lù AS Roma lè tí wọ́n láǹfààní láti máa borí lánàá. Oníṣẹ́yìn Romelu Lukaku ó ti mi góò mẹ́rin sáwọn ìyẹn nínú kẹ́wọ́ọ̀lù AS Roma. Oníṣẹ́yìn orí ni nígbà wà nù kọ̀máyé ó mi góò sáwọn, ó wà nù ikọ̀ Inter Milan ó mi góò sáwọn, ó padà wá sínú ìkọ́lù AS Roma, ó tún mi góò sáwọn sóhun. Ẹ̀ wá sọ pé òun gba àwọn agbábọ́ọ̀lù láyé jẹ́. Ó dẹ̀ gbàgbé ẹ̀, òun ò bẹ nìkan láyé jẹ́. Ó ní Lukaku òun ṣe dáadáa, ó sì ń tẹ̀wọ̀n lọ́rùn. Ó ní Lukaku iṣẹ́ ń tẹ̀mí lọ́rùn, máa bá ṣe ẹ lọ. Ṣẹ̀wá láti bẹ̀ pápá pọ́nmọdé lẹ Gẹ̀ẹ́sì, inú ikọ̀ pẹ́wọ́ ìlú Manchester United náà ni àti inú ikọ̀ Chelsea. Gary Neville sọ̀rọ̀ kan lánàá. Ó ní ṣe ni olùkọ́ni Erik ten Hag àpárí Holland ní gbòòrò àgbáńláyé àti olùkọ́ni Mauricio Pochettino. Ó ní ẹ má bu àkùdé, ẹ má dẹnu àkùdé, ẹ má dẹnu àkùdé lù wọ́n, nítorí pé àwọn méjèèjì yẹn iṣẹ́ yìí wọn gidi gan ni. Ó ní àmọ́ inú ọkọ̀ Man U àti ikọ̀ Chelsea, iná wọn ti ń jó àjò lẹ́yìn ní ò jẹ́ kí iṣẹ́ àwọn olùkọ́ni méjèèjì ilé ìkó wọn inú ikọ̀ Man U àti ikọ̀ Chelsea. Ó ní ẹ̀wò ikọ̀ Man U àti Chelsea bá ní sùúrù dáadáa, ẹ gbádùn olùkọ́ni Mauricio Pochettino àti olùkọ́ni Erik ten Hag, ẹ gbádùn wọn dọ́gba irun kọyín lọ́kọ̀ọ̀kan jẹjẹ. Ó di ọjà àjọ PGMOL. Àjọ PGMOL wọ́n máa sọ̀rọ̀ ìyẹn lánàá nígbà tí a bá pé náírà jẹta ìgbà tí ikọ̀ Liverpool àti ikọ̀ Tottenham Hotspur tí wọ́n ń kojú ara wọn, nígbà tí Luis Diaz kọ́kọ́ mi goal sáwọn, wọ́n bá ní offside ni o. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n ti kéde, wọ́n ní goal yẹn òun ṣe offside. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Àjọ PGMOL àwọn níṣẹ́ rí àwọn tó wà nídìí ìmọ̀ ẹ̀rọ VAR, ìyẹn yẹ pé Darren England àti Dan Cook, tó yẹ pé òun ni assistant VAR ìyẹn lọ́yọ́ ọjọ́ yẹn. Wọ́n ní ṣe rí àwọn méjèèjì, àwọn ti yọ orúkọ wọn kú ònú àwọn tí wọ́n wà nínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ìyẹn lọ́sẹ̀ yìí. Wọ́n náà wọ́n ti ṣe kíni, wọ́n ti suspend wọn nítorí pé ìwà tí wọ́n wù lọ́jọ́ yẹn, wọ́n ní ìwà kò tọ́ ni ó. Wọ́n wá ní wọ́n ti wú bọ́. Wọ́n ní ṣe rí àwọn adarí ẹ̀ méjèèjì tó wà nídìí ẹ̀rọ VAR, ó ní ẹ wò ó, ẹ gbàgbé ẹ̀. Wọ́n ní àbíbẹ́ ní pé orun kùn wọ́n ni, nítorí pé wọ́n kẹ́fìn pé ní ọjọ́ Thursday, àwọn méjèèjì yìí wọ́n lọ sórílẹ̀ United Arab Emirates, UAE, wọ́n lọ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí adarí ayò ìyẹn lọ́jọ́ yẹn. Wọ́n ní wọ́n wá padà dé lọ́jọ́ Sátidé, wọ́n padà dé gangan. Wọ́n ní ọjọ́ Jímọ̀ ló padà dé, ọjọ́ Jímọ̀ ni wọ́n padà dé. Wọ́n ní wọ́n sì padà dé, wọ́n kó wọn sínú ìgbìmọ̀ VAR lẹ́yìn kọ̀ọ̀kan ìjẹ́jì. Wọ́n ní ṣe wá rí ìgbà ó ní àìṣe òní láǹfààní láti máa wáyé lánàá. Wọ́n bẹ ikọ̀ Liverpool pé Liverpool, ẹ má bínú o, ẹ má bínú, àwọn la ní àkùdé lọ́wọ́. Wọ́n ń ṣeré Danny England àti Dan Cook, wọ́n ní wọ́n ní láǹfààní láti máa wà nílé nígbà tí kọ́ Nottingham Forest àti kọ́ bẹ́ẹ̀ bàbá kojú ara wọn. Wọ́n ní kódà àwọn méjì yẹn lọ́wọ́ ẹ̀kọ́ wà nínú ikọ̀ lọ Chelsea àti kọ́ fún àmúlẹ́ ní òde. Wọ́n ní gbàgbé àwọn méjèèjì, wọn ní láǹfààní láti máa wà lórí pápá, nítorí pé nígbà tí wọ́n kẹ́fìn pé wọ́n wà nínú ìfẹsẹ̀wọnsẹ̀ kan nínú ìdíje UAE, United Arab Emirates, nígbà tí ikọ̀ Sharjah àti ikọ̀ Al Ain tí wọ́n ń kojú ara lọ́jọ́ Thursday, wọ́n níbẹ̀ wọ́n ní wà nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Wọ́n wá dé lọ́jọ́ Jímọ̀, wọ́n tún kópa nínú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì lọ́jọ́ Sátidé. Wọ́n nílé yóò tọ́, wọ́n ti bẹ̀bẹ̀ lọ́wọ́ ikọ̀ Liverpool pé ẹ má bínú sí wa, ẹ má bínú sí wa. Ó di inú ikọ̀ lọ Manchester United, Lisandro Martinez, wọ́n ní ó iṣẹ́ abẹ o, yóò sì ṣe iṣẹ́ abẹ sí ẹsẹ̀ tó ń dùn, nítorí pé Lisandro Martinez, wọ́n ní ìfarapa tó ń lù lọ́wọ́lọ́wọ́ lákòótá wà yìí, ó ṣe tó bàbá gẹ́gẹ́ bí oṣù 3, oṣù 3. Ó túmọ̀ sí pé ó di ọdún tó bọ̀ kẹ́tọ́ máa rí Lisandro Martinez nínú ikọ̀ Man U. Lánàá, inú àwọn fẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láyà tàná inú ìdíje English Premier League, ikọ̀ kọ́ lọ Nottingham Forest àti ikọ̀ Brentford kọ̀ọ̀kan lọ́gbà ìyẹn láyà tàná. Ṣẹ̀wárí inú ìdíje Spanish La Liga, 3-3 ní ikọ̀ bá Almeria àti ikọ̀ Granada gbá. Ikọ̀ Alaves ó jìyà mọ́lé ní 0-2 ní ikọ̀ Osasuna fi láǹfààní láti máa nà. Atletico Madrid ó na ikọ̀ Cadiz ní àmà 3-2, nígbà tí ikọ̀ Real Betis àti ikọ̀ Valencia, 3-0 ní Betis fi na Valencia. Inú ìdíje Italian Serie A, Bologna ó na ikọ̀ Empoli 3-0 ní. Udinese àti ikọ̀ Genoa 2-2, nígbà tí ikọ̀ Atalanta àti ikọ̀ Juventus 0-0, nígbà tí ikọ̀ AS Roma àti ikọ̀ Frosinone wọ́n gbá àmì ayò 2-0 ní AS Roma fi nà wọ́n. French Ligue 1, 2-0 ní ikọ̀ Reims àti ikọ̀ Olympique Lyon gba. Le Havre ó jìyà mọ́lé ní 0-2 ní ikọ̀ Lille fi nà wọ́n, nígbà tí ikọ̀ OGC Nice àti ikọ̀ Brest 0-0 ní. Ikọ̀ Toulouse àti ikọ̀ Metz wọ́n gbà àmì ayò 3-0 ní Toulouse fi nà Metz, nígbà tí ikọ̀ Lorient jìyà mọ́lé 0-3 ní Montpellier fi nà wọ́n. Rennes àti ikọ̀ wọ́ọ̀rọ̀ Nantes, 3-1 ní Rennes fi nà ikọ̀ Nantes ìyẹn lánàá. Nínú ìdíje German Bundesliga, Darmstadt ó na ikọ̀ rálọ̀ Werder Bremen 4-2 ní, nígbà tí ikọ̀ Freiburg ó na ikọ̀ rálọ̀ Augsburg 2-0. Lẹ́ni òde ni yóò máa tẹ̀síwájú líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì nígbà tí ikọ̀ Chelsea bá ń kojú bọ́ọ̀lù Fulham ní pápá ìṣeré Fulham ní Craven.
Ni wọ́n máa kojú láǹfààní láti máa kojú ara wọn. Aago 8 ní Fulham àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea máa láǹfààní láti máa kojú ara wọn. Inú ìdíje Spanish La Liga, Las Palmas àti ikọ̀ Celta Vigo, aago 8. Italian Serie A, Sassuolo àti ikọ̀ Monza, déédéé aago 5:30. Torino àti ikọ̀ Hellas Verona, aago 5:30 náà ni. Fiorentina àti ikọ̀ Cagliari, déédéé aago 8 kù ìṣẹ́jú 15 ló máa láǹfààní láti máa kojú ara wọn. Bí nǹkan ṣe jẹ́ láti bẹ́ẹ̀ pàápàá, ó di inú ikọ̀ Arsenal. Wọ́n ní sẹ́rí ikọ̀ Arsenal, wọ́n ti ń wo ọmọ agbábọ́ọ̀lù ní ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton Wanderers, ìyẹn agbáwọ̀ ẹ̀gbẹ́ inú ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton Wanderers. Tani mò ń pè ní Pedro Neto. Òun ni ikọ̀ Arsenal ni wọ́n wò lójúlójú lákòókò táwọn ayé pé ah, ọmọ yìí ìṣọ́ agbábọ́ọ̀lù ẹ̀mí ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton Wanderers, ó gáyàtà, ó kà sí ara. Ikọ̀ Man City ò lè gbàgbé lópin ọ̀sẹ̀ nígbà ó gbé ikọ̀ Man City láti inú ilé pé Wolves, ó ti gbé ikọ̀ Man City, ó ti gbé wọn tìràbàyè, ó gbé wọn sáré gidi gan ni. Ibi tí Ruben Dias láǹfà láti máa ṣe ohun ní gbòòrò ayé. Ikọ̀ Arsenal, wọ́n ní wọ́n ń wọ ọmọkùnrin lójú, wọ́n wò lójú, wọn fẹ́ gbé wọlé ní sáà táwa yìí. Pedro Neto, ó ti mi gbó ẹ̀yẹ kan sáwọn, ó ti ṣe ìrànwọ́ mẹ́rin dondo, ìyẹn fún ikọ̀ Wolverhampton Wanderers. Ọmọ ọdún 23, 23 years of age, ó darapọ̀ mọ́ ikọ̀ Wolverhampton Wanderers láti ní ikọ̀ Braga ní 2019. Ó sì mi góòlù tó yẹ pé 12 sáwọn fún ikọ̀ Wolverhampton Wanderers àti èèyàn ìrànwọ́ bíi 17, ìyẹn 17 assists nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 118 appearances, ìyẹn fún ikọ̀ Wolves. Òun ni ikọ̀ Liverpool wò lójú, ikọ̀ Arsenal wò lójú láti gbé wọlé. Nínú ikọ̀ Liverpool, wọ́n lè ṣe ní Cody Gakpo, ó ti ní ìfarapa lákòókò táwa yìí, ó ti kó gbàdé bí abẹ́ ọ̀sẹ̀ 2 láti padà wálé wá sínú ikọ̀ Liverpool, ìyẹn láàárọ̀ tòní. Ṣé aṣọ tòní? Ẹ wò ó, ẹ láǹfààní láti máa parí ètò láàárọ̀ tòní. Agbára wa débẹ̀, agbára wa ṣàbáyé. Ẹ wò ó, àkàrà kì í sunkún ẹ̀kọ́ àní sunkún àwọn ọkọ̀ tèmi ipa àṣọwọlé mọ́ṣúlẹ̀ ọkọ̀ tèmi SMD Sport. Káyọ̀ láyọ̀, kápá láyọ̀, kápá dúró dẹ̀yìn ara. Ó dàbọ̀.